Primary and the that I, what they discuss. I will want them to tell us themselves. Thursday, Friday, and I was very busy over the weekend. I left on Thursday. I came back today. I was going from one job to the other. So for that reason, I was unable to verify and talk about it. And that's normal. So tomorrow, I'm going to call these people. No, we will mention name. We will mention name. Protocol demand that and necessity, fairness demand I speak to them first of all and tell them that they need to explain to Yoruba people what the meeting is all about. And I will bring them in tomorrow. Kọ́ wá, nǹkan tó bá ṣẹlẹ̀ kan sọ fún wa. Even tó bá máa ká lòlò pàápàá, kọ́ ká lòlò. Tó bá dẹ̀ pé something to move us forward ni, let them say it. Even though I know some of the discussions, but I'm not going to help them. You probably know me by now. I'm not going to help them to tell you what they discuss. I will want them to tell us themselves who arranged the meeting, and the first letter of the person that arranged the meeting is A. That is, Ade is in the name of the person that arranged the meeting. So that they know that I know that we know. Yes, that is what we want them to come and explain. Is the meeting for us? Is it against us? The $5 million that each northern governors get to make sure that Tinubu won the primary, and the $3 million each southern governor get to make sure that Tinubu win the primary, and the 25 million naira each delegate got to make sure that Tinubu won the primary. We all know about it. And there's nothing anybody could say or do otherwise. We knew who brought the money. We knew where the money came from. Eco Atlantic Project. That Eco, the landfill that they did. Right? So the Lebanese man is the one that brought the money. We know all this. But like I said to a lot of people, it is one thing to make noise. It is one thing to come up with facts. Real facts. And facts is better than just making noise. There's no point in speculating. Where I was working on Thursday, it was a project. It was a dedication of an event center in central London, Camden Road. And the man dedicated by praying and doing all those things. And there's one of my guys here online who was watching the program. And the guy was saying, okay, the next thing now is tithe and offering. And I felt insulted because this man that was dedicating will never collect tithe and offering. He said to you he's not a pastor. He said it so many times that he's not a pastor. I don't know why we jump into conclusion. So therefore, I don't want to jump into conclusion and be a stupid man like that man that left that comment on Thursday. So I want to give these people the chance to come and speak to us. And we're going to start that discussion tomorrow. If I invite them tomorrow and they don't want to come, I will come and tell you that I invited X, Y, Z to talk about this issue. And they didn't want to come and talk about it. So whatever judgment you want to give them, nínú èpè, nínú àdúrà, ẹ fi kan ránṣẹ́ sí wọn bẹ̀. And one of the things Thank you. One of the things we will try and do as much as possible is if they don't want to come, we will force them to change their numbers. Because I will make sure I publicize their number. I publish their number so that every one of you know their number. And you can call them to say thank you to them if they don't want to come. It is not a threat. It is what I would do. Then the public domain. So people have the right to know their numbers. Right? This is why I said I don't have friends. I have Yoruba people. I have my family. If you do it right, I will praise you. If you do it wrong, I will give you the opportunity to correct it. If you don't correct it, I will correct it with love. If you don't want to change with love, then I will expose you. Nítorí pé it is better that we do things that way. So that you can, without cursing you. Because if you want to correct me and you're cursing me or you're taking sides, then you're not correcting me. You're biased from the beginning. I remember when one of our mothers in America, in New York, one of our lawyer mother said they want to take me to in front of some elders. And I said to them, I said, it's no problem. I don't mind. But one thing that we ask is this. Number one, the elders that want to judge me, wọ́n máa búra pé they're going to do it fairly. Èmi tẹ́ fẹ́ judge máa búra pé máa sọ òtítọ́ and nothing but òtítọ́. Ẹni tó mẹ́jọ wá á búra pé òun mẹ́jọ èké wá. And that's what I said. And that's how that case died. Because in fairness, if you go to an English court, you have to take an oath. The English way. So if you want to take me to the front of the elders for something you are led that I've done wrong, fair enough. It is my responsibility to go in front of these elders. But this elder must take oath that they're going to do it fairly. I must take oath that I will be truthful. Òótọ́ ni mo gbọ́dọ̀ sọ níbẹ̀. Ẹni tó dẹ̀ mú ẹjọ́ wá náà must take an oath. Kì í ṣe ẹjọ́ àbòsí àbí ọ̀tẹ̀ àbí ìlara ni wọ́n mú wá. If we can get all these things out of the way, I'm sure we will be better off within a short time. Speculation is very bad for us. We need to kill speculations among us. Nobody knows the day of the declaration. I'm telling you the truth. Nobody knows. Nobody. Ọlọ́run Elédùmarè nìkan ló mọ̀. But something will happen to trigger something. Something will happen that will trigger something. And that will trigger it. And can I tell you this? Tí ògo bá ń jẹ́ ti Ọlọ́run, tí ògo bá ń jẹ́ ti Ọlọ́run. Lẹ́yìn olóyè, where these things are going to come from will surprise you. And I want to assure you, I want to assure you that Oloye stand very, very firm spiritually on this project.
Okay.
And that's the only person I see standing firm. I'm sorry. I'm not saying the others are not standing firm. Oh. That's not what I'm saying. But I have assessed Oloye to the greatest extent that is possible for any man. Because I am not God. And he's standing very, very, very firm on this. And Olóyè ṣì máa yarí fún àwọn kan lára wa o. Nítorí pé tá a rò pé à ń ṣe kínní lótìtọ́ àti lódodo, bó tó lóye máa mọ̀ létà pé irọ́ là ń pa fóun. Ó lè máa yarí fún wa gan rẹpẹtẹ. And there's nothing anybody could do about it. That it's going to happen. It's bound to happen.
Àti ìgbàlú, àti ìmọ̀bí tá à ń lọ, no, àti ìmọ̀bí tá à ń lọ, àti ìdébi tá à ń lọ, àti ìmọ̀jọ́ tá a máa débẹ̀,
Ọ̀gá o. Ẹ lè bá a ṣíà ni.
àti ìmọ̀jọ́ tá a máa débẹ̀. Ẹ fẹ́ máa yan olórí, ẹ fẹ́ máa yan, ẹ fẹ́ máa wá aṣíwájú.
Èmi wá gbòfófó ni o. Ọ̀lẹ́ mo tiẹ̀ ẹ̀yìn àdáadáa ni jàre.
You don't know whether you're gonna get there.
Àbí o.
Because tó bá jẹ́ ọ̀dàlẹ̀ ni, you won't get there if care is not taken.
Àbí o.
Unless you repent quickly. Tí bá jẹ́ ọ̀dàlẹ̀, I won't witness Yoruba nation. Even if it's gonna happen this year.
Àṣẹ àtèmi gan. Èmi gan àṣẹ Èdùmàrè.
Tó bá jẹ́ ọ̀dàlẹ̀, I will not witness it.
Tèmi náà bá ti jọ́ dálẹ̀.
Ní agbára Ọlọ́run Olódùmarè.
Tó sì jẹ́ mi ni mo dàrú pẹ̀lú. Tó dẹ̀ jẹ́ mi mo kọ́kọ́ lọ gbógun báwọn èèyàn pẹ̀lú.
And so tó bá jẹ́ ọ̀dàlẹ̀, ní agbára Ọlọ́run Olódùmarè, wọn ò ní débẹ̀. Tó bá débẹ̀, ìtìjú ló máa bá débẹ̀.
Àṣẹ Èdùmàrè. Orí pẹpẹ ni mo wà. Àṣẹ. Ẹ ṣàṣẹ, ẹ lè ṣí ẹ, ẹ ní lè ṣí à.
So, and when I bring these guys in tomorrow, one of the things I want to do is to make sure that you people will have the opportunity to actually,
Ẹ lè ṣí à. Irú ẹ̀yin 30 tẹ wà mí nísìn, ó yẹ kẹ́ ẹ pín ta. Kẹ́ ẹ sí à rẹ̀. Òfófó mo wá gbọ́, mo sì ní kẹ́mi náà fún yín lófófó kó mọ́ jẹ́ mi nìkan ní ìmọ̀ dófófó gbọ́.
I will give you the opportunity masses to ask questions tomorrow.
Kẹ́ wá gbófófó kẹ́ jájọ gbọ́.
Then maybe you don't want to take up. No, not that, no.
Wọ́n láwọn olórí yín lọ rè ṣe mítìnì lẹ́kọ̀ọ́, wọn ò sòótọ́ fún wa.
We might not take so many calls. We might not.
Wọ́n dẹ̀ gbowó lẹ̀, àmọ́ olórí tó jẹ́ wọn náà ń gbé wọn bọ̀ kájọ mọ̀ sòfófó ara wa. Ó yá.
And even if they are wrong, and they can do it justifiable, and they can promise us under oath that they won't do it again,
Bẹ́ẹ̀ ni.
I will forgive them.
Èmi ò dẹ̀ fẹ́ ìbúra kéékèèké o, bàbá mi. Bàbá mi, èmi ò lè jáde o.
But we need
Ẹ́ àwọn èpè tó tíìkì lèmi fẹ́ kẹ́ ẹ mọ̀, mo sọ fún yín ní èpè tó tíìkì tó ní kọ́ǹkì nínú ni wọ́n mọ ìbúra.
what in this.
Ìyìn sì fẹ́ Yorùbá nation. Ẹ ǹlẹ́ o, ẹ káàbọ̀ o. Ẹ dákun adíkájọ wá sòfófó ni o.
And someone that
Ẹ̀yin náà gbàgede jòkó ẹja máa sòké lọ.
I want to be very fair to people because I want people to be very fair with me.
Bẹ́ẹ̀ ni o.
If you say, some people will say they call me, I don't answer phone. It's not that I don't answer phone. It's the amount of things I have to do. Now, I'll bring them this week. There's no way they won't come. They will come, Uncle. If they don't come, I will come and tell you that I invited XYZ and they decline it. And
Èmi bẹ́ẹ̀ ń bí ọ bàbá mi bọ́ sùn ààrẹ pé mi náà bá wà bẹ́ẹ̀ dákun fún mi lẹ́gba kí n lè ṣe ń jì ní.
they not sing on your mandate we
Bàbá Ọ̀yọ́ Monday is there. Ọ̀yọ́ Monday dead.
I was one of them that one of invited get angry.
Ọ̀yọ́ Monday. Ṣé ẹ lè ẹ̀yin ẹ lè ṣí ààrẹ fáwọn ọ̀rẹ́ yín kẹjá jọ gbọ́n tó ṣẹlẹ̀?
And when he left, what was discussed?
Tó ní Pọ̀lù, mo kí yín o.
I won't tell you what they discussed now. Let them come and say it themselves so that we know exactly what is going on
What happened? What's going on?
and how we need to be very careful in trusting one another.
Okay?
It's good to trust. It's good to put trust in everything we're doing. And it's good to put Olodumare first in everything we're doing. That way, we will not go wrong. If we don't put Olodumare first properly, we are bound to go wrong. Tí a bá lo àwọn nǹkan tí ilẹ̀ wa sí dáadáa, we're bound to go wrong. But tá a bá lo àwọn nǹkan ilẹ̀ wa dáadáa, it will make life very, very easy. Thank you, my brother. Verify trust. Yes. There's so many ways to verify things. You can verify things with ohun Ọlọ́run, ohun Olódùmarè, gẹ́gẹ́ bí àwọn onífá ṣe ń sọ. And gẹ́gẹ́ bí èmi Kìrìsìtẹ́nì ṣe ń sọ, a lè gbéyàn sínú ẹ̀mí, a béèrè lọ́wọ́ ẹ̀. The good thing about it all is this. One uncle did a program and said, wọ́n sàṣẹ àwọn media. I don't think anybody sass media. Media is just, we were just naughty.
Bẹ́ẹ̀ ni o, sàsí kí ni?
Is there not sass wa?
Kò sáṣà sí àwa wà láṣẹra wa.
We were being jealous.
Yes, àìgbọràn, àìgbà fúnra wa, ipò là ń léká.
We were just being
Jealous of each others.
Jealous of one another. Maybe I'm jealous of that person or that person is jealous of that person, or that person is jealous of this one or that one.
Bẹ́ẹ̀ ni, the person is jealous of me as well. Bẹ́ẹ̀ ni.
It's not about jealous.
Ọ̀ ẹnu ẹ̀ ló gbọ́rọ̀ ju, ẹnu ẹ̀ ti mú jù.
We don't want to disgrace anybody. They're still Yoruba people. Disgrace is not a good word. Disgrace is not a good word. We just want to put them in their position. We want to put them in their space.
Èmi náà mọ̀ o.
Sí ojú tí ẹnikẹ́ni lọ́wọ́ èmi àti ẹ̀yin.
Àjọmọ́ ni. Bọ̀bẹ́ yẹn bá wọ́ mi máa wọ́ gẹ́rẹ́gẹ́. Èèyàn kò lè máa sojú ayé kó wá sojú fún bí ojú olóbùkú.
Sorry, it's still too hot. I think I need to leave it alone.
Nígbà tójú ẹ̀sẹ̀ bá rọ̀ báyìí, èmi Tenny omoologo fọwọ́ lẹ́rán ni.
I leave it open and cool quickly.
Àwọ̀ ẹni tí ò dáa, àwọ̀ ẹni tó dáa, àwọ̀ ẹni tó ń sòótọ́, àwọ̀ ẹni tó ń gbérọ́ dání.
So,
Fake people.
we. So, as I was saying, there are so many of these things that we have to take into consideration. I don't want us to jump to conclusion. Bíbélì ní pé wádìí ohun gbogbo dájúdájú kó sì di tó jẹ́ òtítọ́ mú. Right? And I have. And I know the truth. But I don't kill people behind them. I don't stab people in the back. Because there's no point. Because they might have a good reason. So it would be a fair thing to speak to them first. Let them talk to us what happened. Like I did with Otunba Olabode Oseni. Give them the chance to redeem themselves if they put themselves in the mess. And if they have not put themselves in the mess, then we know they haven't put themselves in the mess with what they tell us. What they will tell us, we will assess it and we will believe them, judging from their body language and the choreographic or scenario of the event. Yeah, we will judge them and believe them. And we'll take it from there. Uncle, I'm supposed to call you. Like I said, we left here on Thursday and we didn't come back until today. So we've been out working all this time. And again, experience is a good teacher. Experience. You cannot expose things to people who will betray you. Especially now that we don't know who is who in this agitation. We don't know who moles are. And moles are appearing here and there. First impression, treasurer, first impression. First impression. Because you don't have a second chance to make a first impression. There's no second chance to make a first impression. That impression you make the first time, you make it. So tó bá lulẹ̀ first time, ó lulẹ̀ finally náà nìyẹn. For I will make sure I don't push you. Gẹ́gẹ́ bí àwọn bàbá wa ṣe máa ń sọ, my brother, how are you, sir? David Adegoke. Wọ́n ní tọ́mọ bá máa kú, ẹ jẹ́ kó kú fúnra rẹ̀ ní ẹ má tì í, ẹ má rọ́pa. You know that day when Otunba was here, one of the things I did that day was, Otunba, sell yourself to these people. Sell yourself. You've been sell yourself. Change their opinion, change their impression of you. Because that's the best way to do it. Tell them, you went for an interview, a job interview, and you get there, and you do it rightly. You're going to get hired. You do it wrongly, you might lose forever and ever. And like the uncle that did the program, unfortunately, I'm so dumb and stupid. I didn't know this man's name, this uncle's name, which is very terrible. Because he has a channel. This just start from about £10.
So I'm supposed to know this man's name. You understand? So, and unfortunately, we didn't do it right. So I will give these people the chance to sell themselves when they come round. And after they've come round, we will judge them, we will listen to them, we will listen to them without bias. Yes, Mama was right to sideline so many people, especially when she smelled rat. The only thing I wish Mama will do quickly or arrange quickly is to try and meet Baba and Oloye as a matter of urgency, because it will make life very easy for us. I have actually found out about her spiritually as well. I did find out about her spiritually. I won't lie.
Day is coming to every one of us. Gbogbo a máa gba tá a máa collect breakfast wa. Èmi tiẹ̀ fẹ́ kásìrí everybody tú.
No, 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 no. Trust me, they will come tomorrow.
Èmi fẹ́ kásìrí everybody tú o. Torí èmi ò lè
Everybody want this to die as soon as possible.
everybody máa gba, ẹ jẹ́ everybody collect o.
Because the longer we prolong it, the worse it is for all of them.
Ẹni tó bá collect á ṣe òṣì ń bí. Kúrẹ́tà rẹ̀ fẹ́ máa sọ Yorùbá di nǹkan mi, àwọn èèyàn ò lè sùn, wọn lè wo mọ́.
I don't think they know.
Àwọn míì tó ń comment gan tí wọ́n ti fojú sun orúkọ wọn gan tó ti mọ̀ pé kọ́ lélẹ̀.
So they don't want to come. They don't have reason.
Wọ́n mọ̀ sọ wọn lẹ́sẹ̀ ni. Ẹ̀yin kó wà máa fi wá lọ pawó lọ́dọ̀ Jagaban àbí pátá òbí. Àwọn ògbà yẹn ò ṣí ọ.
We will try as much as possible to help them not to lule. But if they want to lule,
Wọ́n bá lulẹ̀ kán lulẹ̀, bó bá ti lulẹ̀ kán forí wọn sọ ògiri ká páàkì wọn sínú sọ́kàwé.
we will not push them. We will not pull the carpet away from underneath their feet. But the good thing about it is that nobody can stop this happening. Nobody. Like I said, this is going to be a very, very short program. I don't want it to be too long so that you can save your data for tomorrow. Tomorrow will be lovely. Tomorrow will be better.
Èmi ń bọ̀ ó, wàá gbọ́.
Watch out for the flyer. God, I'm so tired. At least today I slept for
Oògùn oorun mi dà. Bá a bá lo oògùn oorun àìsùn, ẹ sí ààrẹ o.
10 hours today.
Tá a bá lo oògùn oorun àìsùn, ẹ jẹ́ àlọ́ oògùn.
We left the hotel about 12 o'clock.
Yorùbá Nation ló sọ mí dẹni tí ń lo oògùn kí n tó sùn.
About 4 o'clock.
Ṣé wàá rí bẹ́ẹ̀ ní lọ scotfree?
I've been sleeping since.
Ọlọ́run.
And I'm still tired.
Àwọn tí mú dání máa pọ̀. Táàjọ máa lo oògùn oorun kí n tó sùn. Àwọn táàjọ máa lo oògùn oorun á pọ̀ gidi gan.
It was a hard job. It was a very hard job.
Ọlọ́run. Oògùn mi dà.
And the good thing about it is that I enjoy what I'm doing. I've been doing it since 1994 in this country. And I enjoy it. I'm very passionate about what I do. Nobody can stop the rally. Understand? I have passion. I enjoy what I'm doing. And I won't stop doing it. Because if you're into media and you're not making money from the media you're doing, you want to rely on YouTube money alone, you're wasting your time. YouTube might pay you, but it depends.
Bẹ́ẹ̀ni. But wọ́n ti hack account mi, wọ́n sọ, wọ́n ń gé owó mi o. Wọ́n ò fún mi o.
Even if they're not watching today, I will send it to them.
Oṣù 3. 3 months báyìí. Owó tẹ́lòmíì ń pa lóṣù kan làwa ń pa lọ́sẹ̀, là ń foṣù 3 pa.
I'll send it to them so that I'll tell them to watch it.
But torí pé owó kọ́ làwa bá wa gbà tá àti monetize kò sí à ń jẹun.
Probably by tomorrow. I'm sure one or two of them will turn up tomorrow. I don't want to have more than one person or two people at most on tomorrow's program.
Ẹ dákun, ẹ bá a rù wọ́n wá, èmi ń bẹ́ ń bí ń bẹ́ ń sí ààrẹ.
And then we'll take it from there. Because where we're going is a nice place.
Àwa wà ń bí tá a bá ń sí ààrẹ ta.
And we want to get there as soon as possible. And we don't want to look for enemy along the line. We want to look for more friends. And we want to get things right.
Bẹ́ẹ̀ ni.
You know the song that Tinubu sang?
Àdúrà nìkan máa lulẹ̀ tó ẹ bá ti ń lulẹ̀ nínú Yorùbá èpè ní ìmọ̀ fún kọ́kìnní. Disclaimer, disclaimer. Kò sí pé kò rí bẹ́ẹ̀. Èèyàn dáadáa ni ó ń ṣiṣẹ́, ó lè jalè, kò sí problem, wọ́n lè lọ gbà á.
4FDMX. Why would they have their health examined?
Olórí ni wọ́n, ẹ má bú wọn níbo.
And what's your name?
Kò jọ o. Kò jọ o.
And I don't think they're attacking him. I think they're talking. If some to a certain extent you give people the chance to express themselves, to a certain extent you balance things out.
Ló kàn mí, Yorùbá bú mi. Máa tún sọ bó bá tún gbé mi. Tóró olè bàbá mi bá tún kì mí gírì. Máa tún ó dàbí pé tàbá tí máa ṣe wèrè fún yín, orí yín yóò ní pé wá.
Bàbá wa, mi mọ ẹni tó kọ́ ọmọ yẹn o. Bàbá mi mọ ẹni tó kọ́ ọmọ yẹn o.
Bàbá tí máa kó fúnra wa, ó dàbí para wa ò ní balẹ̀.
Mickey Babes, don't let us use that kind of language for him. We just need to correct him or her. No, you don't have to beg me, please.
Ẹ mọ́ gbẹ̀bẹ̀, ẹ tètè ń kọ́ọ̀mù fún yín tẹ bá gbẹ̀bẹ̀ o.
Only I put Yoruba Nation even more ahead of my business I would
Don't gbẹ̀bẹ̀ òṣì kankan o, don't gbẹ̀bẹ̀ o, èmi ó kọ́ọ̀mù fún yín, ẹ dẹ́kun ẹ̀sán tó wà nílẹ̀ ká dẹ̀ mọ́ ojú àwa tá à ń sòótọ́. Èyí tí wọ́n ń kọ́ ẹ̀rẹ̀ bá wa, èyí táwọn Fúlàní wá bọ́ sábẹ́ wa tó ń da nǹkan rú yìí, bàbá ti rí wọn ká máa yọ wọ́n bí jìgá.
sincerely, I would never have come out sometime. But I put Yoruba Nation so much ahead of so many things.
Àyìn.
He is very much okay. He is very much okay. He is very, very much okay. He is very, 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 very much okay. I can assure you that. Okay, ma'am. I'll do that. Okay. You know what? Like I said, I am still tired. And the best thing to do is to cut it short. Treasure Rod, please don't attack him.
Ẹ mọ́ ti àtáàkì, ẹ ti bàjẹ́.
Don't let us attack the man.
Sẹ́yìn àwọn oní kọ́mọ́ńtétọ̀ ń sọ̀rọ̀ yín pọ̀ o. Ẹ̀yin gangan lẹ́ ń da Yorùbá Nation rú, ẹ má yẹ kí n kọ́ọ̀kì fún yín o.
No, we don't need to attack. We just need to let him know exactly how we feel.
Ọ̀dà ẹ jẹ́ kán gbà sírí jáde ibi tó bá ti gbà wáyà wà. Àwọn ò fẹ́ ní kálukú sáìsì bí n bá fọ́ọ̀nì lọ́ọ̀fù pẹ̀lú ẹ̀ tí mo láìkì ẹ torí pé n tí ì ka ọmú ni. Tán bá dẹ̀ ti lè gbà sírí jáde, tán bá sì fún mi ní ẹ̀rí tó dájú. Bí mo ṣe lá ibi tí mo polongo orúkọ rẹ dé ní ọ̀tẹ̀ dé lọ́wọ́ mi. That is the fact. N bá máa sọ pé kò sí torí pé ò tí ì ṣe sí sàkádìmí tí ì rí proof. Ọtí bá rí ẹ̀rí àti ẹ̀ta.
No, don't say that, Treasure Rod. Don't let us say that. We don't, whatever we're not sure of,
Bẹ́ẹ̀ ni.
we don't need to say it.
We have to have the proof before say anything.
Okay, you see, the man said he's going to call me tomorrow, so we don't want to assume things and make the ass of ourselves.
Ọlọ́run kò nífẹ̀ẹ́ sí.
Because and then tomorrow will call me tomorrow and then it's not Jide again. And then how do we do it?
About the comment tẹ post náà, Tinubu camp in secret meeting with secret meeting, kí láàṣírí tó pa kí ní ìpàdé ọlọ́jà àtàsínwín wọn.
Guys, you're going to have to let me go. Okay, if you have arthritis and
Ṣé Tinubu ti fẹ́ ṣe é ni àbódọ́gbọ́n fẹ́ wá àbó fẹ́ wá èèwọ̀ ń bẹ́ẹ̀?
and leg pain, different is two things,
Só fẹ́ darapọ̀ ni kó jẹ́ ká máa lọ. Kódà tí Tinubu bá fọwọ́ sí Yorùbá lẹ́ni tó bá jẹ́ àlọ́ wà lẹ́yìn ní sọ̀rọ̀ mọ́.
The sciatica does not work for arthritis, and arthritis does not work for sciatica.
Ṣùgbọ́n tó bá sì ń ṣe ti tẹ̀símà, ikú pa lọ́wọ́ mi. Bí ó ṣe máa wò ré ní sẹ̀tìmà yẹn, ẹni tó bá rí sẹ̀tìmà àti màpòrò inú ẹ̀ ju tejò lọ.
So two different entirely separate things entirely.
Bó ya fọ́tò pẹ̀lú èèyàn bí ó ṣe máa fẹ́ gbé ojú kan wò ré bí oṣó, bí àjẹ́.
So, guys,
Ìyẹ́ dìgbà ń bá jáde.
because over the weekend, I worked so hard.
Ó rò pé gbogbo ń tẹ̀sẹ̀ ní October 1st, gbogbo ìtẹ̀sẹ̀ ní káàpọ̀ rò pé rí.
I must have been on my feet every day.
Mo fi ń lẹ̀kẹ́ máa ṣe fíìmù ni, inú sì ń bí mi lọ́wọ́.
I must have been on my feet for about 12, 13, 14 hours.
Ohùn mi há, omi ṣẹ̀ṣẹ̀ ń wálẹ̀ ni. Tí n bá tún fi lè jáde pẹ̀lú bó mi ṣe dáhùn pátá yẹn, ẹ ní gbọ́ pa àfọ́sẹ̀ kan.
Anytime I'm on my feet is when I sleep. Or I'm driving to go back to the hotel to have a nap. Thank you very much, yeah? Like I said, please don't abuse my brother or my sister. Uncle Fatai, you serious? You still want me to talk after this? Okay, You have to make it very snappy because I'm between me and you, I'm tired. And thank God for the herbal remedy that works. If not, I won't be able to work now because I'm tired. I'm still tired. Guys, if you need anything, the number of the agents are the numbers going underneath on the blue band, written in red. Please, it is better you call them. It's much, much, much easier. Thank you very much. 4FDLX. DLX. I know XLR and I know DMX. Alani Adelamu. Alamu. My brother, I know you've called, but don't worry. Let's talk. Don't let us talk tomorrow. Let's talk on Tuesday. You know, I've been away from the office for about 4 days, so tomorrow is going to be madness. So let's do the chat. Let's do the chat on Tuesday, Uncle. And then we can take it from there. Look, I don't know where Koiki get. Koiki is still young anyway. I don't know where he gets the energy from. Or maybe because I do so many other things outside as well. But on this note, I'll be calling it the day. Don't live with sickness. Don't let sickness mess your day-to-day life up. Ask for help. Seek help when you need it. And by the grace of God, everything, and I mean everything, will work well for you. Your number one principle in life is to be fair to people, especially people who are not abusing you. Because if you want me to be fair to you and you abuse me, I will not talk to you. Abusing and talking is not the same thing. Okay, I will do that. We've done this so many times. Okay, maybe tomorrow's program, I might invite him if he's not busy. Yeah, it's on now because it's Superman. Koiki is a Superman. And Chile as well. And Dara and Babaru Pori and all those people that come out every time. They're super people. I don't know how they do it. And me, lórúkọ Jésù Kristi. Anyway, guys, until tomorrow when I come your way, I promise you something cracky will happen tomorrow evening. We might probably start about that 8 o'clock, between 8 and 10. So watch out. Good night. Love you all.
Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká jọ jùmọ̀ kọ orin ilẹ̀ Yorùbá, Àwa ni Ògo Adúláwọ̀.